Still on justice for Mohbad, no justice, no peace. When they dey always dey talk say no justice, no peace, so many people dey think say na joke na dem dey joke. There is never joke in this o. Yes o, because Mohbad don dey come out come give woto woto to whoever wey deserve woto woto. Una know say Karimo dey always dey claim say she dey for justice for Mohbad when Wunmi and her family, the Adebanjos, dem forget her for one corner. She say she dey for justice for Mohbad. My people, after this story wey dey ground, una go know which one wey Karimo dey, because omo, the people don dey give her left, right, front, back and center. They don come know the kind person wey Karimo be. My people, matter e full ground. I no wan come dey tell una as e dey be since me and una go follow hear am. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, use God take beg una make una help us dey subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Mo rí yẹn sí, but àwa jù yá ẹ lọ. Àwa jù yá Kàrímọ́ lọ.
Mọ̀mí Fímì,
àbúrò yẹ lọ.
Àbúrò yẹ ẹ sọ pé tí ìbá ṣe pé òun ò fẹ́ kí àǹtí òun ké ni, òun fẹ́ ní kó kú dànù ni. Ẹ gbọ́ voice note yẹn, Ìyá Túndé, ẹ gbọ́ ni. Ó ní tí ìbá yẹ pé òun ó máa affect ìyá àǹtí òun, pé ọmọ àǹtí òun ni, pé sọmọ lélẹ̀, pé kó kú dànù. Àbúrò yẹ sọ bẹ́ẹ̀.
Àǹtí mi, ẹ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Tó bá jẹ́ pé Kàrímọ́ bó ṣe wà yẹn, tó sọ pé òun nígbà lọ́wọ́, òun náwó lọ́wọ́ yẹn, kó wá sí Nàìjíríà, kó wá lo ìbọn yẹn tó lóun rà ní Amẹ́ríkà yẹn, kó wá lò ń bí. Wàláì ò ní gbé ìbọn yẹn lọ sẹ́niwìẹ̀.
Ó máa fi yin rẹ̀ pa náà ni, á fi yin rẹ̀ pa. Á kọjú rẹ̀ sí rẹ̀, á yin rẹ̀ pa.
Mo ní àlọ́ rámirámi láì rí, ẹnì kò rábọ̀ rẹ̀. Odò kì í ṣọ̀kò bojú ẹ̀yìn. Kàrímọ́ ọmọbẹ̀ igbó rere. Èmi àti Kàrímọ́ ìjọ jà ni mo fẹ́ kémi àti Kàrímọ́ jọ jà. Wọ́n gbé Kàrímọ́ wá tọ́ lọ́jà, wọ́n bẹ̀ mí sọ́jà. Kàrímọ́ ti rí jà ayé rí lọ́jà, kó má bọ̀ kó wá bẹ̀ mí jà. Tó bá tó bẹ́ẹ̀, ìjà ọjà lèmi máa bá ẹ jà. Wàláì tàláì, wà lóò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Èmi àti ẹ kájọ sí kámẹ́rà kájọ jà níṣẹ́.
Ó gun àwọn ènìyàn.
Gbogbo àwọn tó ti ń bá jà ní orí ìkànnì TikTok, ní Facebook o, Instagram, anywhere tó bá ti ń jà Kàrímọ́, èmi á sọ pé màá jẹ sí òsè. Tí mi ò bá já ẹ sí o, bàbá mi kọ́ ló bí mi, mo tún tún sọ. Tí mi bá já ẹ sí o Kàrímọ́, bàbá mi kọ́ ló bí mi, kó náà máa lè ní kó fọwọ́ gún mi mú. Anybody tó bá wà lórí TikTok, ẹ fọwọ́ gún mi nímú. Tí mi bá já Kàrímọ́ sí
èrò. Ló ń jẹ́ èrò?
Èrò, ó ti yé Kàrímọ́.
Ṣe
èrò ní kéèyàn bọ́ra ẹ̀ sí, kó aṣọ kúrò lára ẹ̀.
Òun náà ni nakedness, okay.
Yes, nakedness. Ajá rẹ̀ sí èrò. Kàrímọ́, tí mi bá já ẹ sí èrò, kó ní bàbá mi kọ́ ló bí mi sẹ́, kó fi ká gún mi mú gbogbo ẹni tẹ́ wà ń bí. Màá bá Kàrímọ́ wọ débi pé màá já sí èrò. Màá bẹ́ẹ̀ wọ débi pé wò ó.
Ó máa sunkún.
Ṣebí Olóṣì ẹlẹ́ṣẹ̀ lójú ń béèrè lọ́wọ́ ẹjọ́ ń sọ lọ́jọ́ yẹn, ẹjọ́ ń sọ ní kọ̀rọ̀ nígbà tẹ́ ń gbóhùn mi ní pé kí ló le tó eléyìí kan tó le jù bẹ́ẹ̀ lọ.
A máa sunkún.
Èmi máa sọ pé gbogbo àwọn tó ti ń bá jà, àwa tá a kú lọ́dọ̀ ẹ̀ títí wá yàtọ̀, nítorí pé àdàbí tó bá yẹ pé àwọn òfin jẹ́ òru òru tí gbogbo ayé ń sùn, a máa fi òru máa rojọ́, a máa fi 74, 72 hours ànípa data wa, a máa fi jà fún ẹ kiri. Àdàbí tí mi bá jà fún ẹ nìkan Kàrímọ́, bí mi bá fi ọjọ́ kan ṣoṣo báyìí tó máa gba oorun lójú mi tí mi ò fi ní sùn nítorí títí ẹ, tí màá máa fight pé ah, Kàrímọ́ kì í ṣe náà, Kàrímọ́ kì í ṣe gbà.
Kó má lọ ṣẹ̀sín. Kó má lọ
Kó má lọ ṣẹ̀sín. A máa protect Kàrímọ́, à ń protect ẹ bí ọmọ tó ẹ̀ṣẹ̀ bí ní bíbélì.
Tí ọkọ bá ṣe mọ́nì, àwọn kan máa ṣe náà pé ó máa jábọ́ ọmọ òṣì ni. Ó máa lọ bọ́ àwọn
Ìgbà míì gan, gbogbo wa máa wà ń bẹ̀ ni, ìgbà míì gbogbo wa máa wà ń bẹ̀ ni kó má bàa jábọ́. A máa kọ́ṣọ́
Ẹ wá ń gba shift. Mọ́mí Fímì, ẹ ń gba shift.
Ẹ à ń gba shift láì jẹ́ pé mo ṣe iṣẹ́ shift.
Ọlọ́run. Ìgbé nǹkan ó máa jábọ́ ni ó máa sọ̀rọ̀ kọ́rọ̀.
Àní tó bá lọ sí ọ̀dọ̀ ọmọ mi láìpẹ́.
Mo ní pé kó máa sọ justice for Mohbad o, àti pé ó máa lọ bú àwọn èèyàn tá fẹ́ kó bú.
Ó máa lọ kọjá yìí ẹ̀.
Ó máa lọ kọjá yìí ẹ̀ ṣe ẹ ti gẹ̀ẹ́tì Yorùbá yẹn dáadáa.
Mo ní Ó tún travel, á tún máa ṣe show.
Tó máa fi dé New York ni.
A máa kí a máa kí bọ̀, a máa kí bọ̀ bí ìgbà tó ń lóbi wa.
Tó travel wọ́n tún máa bá ṣe show.
Kàrímọ́.
Kílé má da horo, kílé má da horo.
Kàrímọ́.
Akọ̀lọ̀ máa bá
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fún Kàrímọ́ ní eléyìí jẹ. Kàrímọ́, Kàrímọ́, ọmọ Jùmọ̀kẹ́, ọmọ Ògúnbáyọ̀, àdàbí tó bá jẹ́ pé gbogbo àwa tá a kúrò lọ́dọ̀ àwa mẹ́wẹ̀ẹ̀wá tá a bá kúrò lọ́dọ̀ àbí 11 dẹ̀ ní wa bí 9 tá a kúrò lọ́dọ̀, àdàbí tó bá jẹ́ pé ọjọ́ kan ṣoṣo báyìí àfi sun ẹkún fún ẹ pé ah, ọmọ náà ń jẹ níyà báyìí, ọmọ náà ń disturb báyìí, tá a fi dúró tì ẹ́ nìkan ṣoṣo ní èpè tó bá ṣẹ́ ló máa ṣẹ́ lé wa lórí, ní ọ̀rọ̀ tó bá sọ lódì ló máa ṣẹ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àǹtí mi, ẹ ní sùúrù, ló máa ṣẹ́ lé wa lórí. Bọ̀ tó bá jẹ́ pé ọjọ́ kan ṣoṣo tá a fi sun ẹkún, tá a fi dúró tì ẹ́ tọkàntọkàn, tá a fi dúró tì ẹ́, tá a fi mú ẹ, tá a fi páńpá ẹ, tá a fi gbà ẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣépè fẹ́, tó ń bú ẹ, ọjọ́ kan ṣoṣo yẹn, ọjọ́ kan ṣoṣo péré, ó máa bí ẹ.
Èmi tún ṣèṣọ́ òru fún un.
Á bí ẹ.
Mo ń gbàdúrà fún, mo ṣèṣọ́ òru.
Ọjọ́ yẹn á bí ẹ. Kàrímọ́, á bí ẹ, á bí gbogbo nǹkan tó wà lára ẹ, á bí ẹ láti irun orí ẹ títí dé àtẹlẹsẹ̀, á béèrè lọ́wọ́ ẹ títí o máa fi kú ni. Ọjọ́ alẹ́ ò dẹ̀ ní dáa ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Alẹ́ mi tún
Àṣẹ dẹ̀ ti gun, a lè yí padà mọ́. Ẹni tá a bá rẹ́nì kankan tá a bí nínú obìnrin tó bá sọ pé òun fẹ́ yí ọ̀rọ̀ yẹn padà, á yí lé lórí, á yí lé ràn ẹ́ lórí, á yí lé gbogbo ọmọ tó bá bí lórí.
Àṣẹ.
Àṣẹ wàá.
Because ọmọ yẹn try fún gan, a try fún ọmọ Kàrímọ́ yìí gan. Mama jà lábẹ́ comment section ni, mama jà kákàkiri ni. A ní mo tún jà ní community ẹ.
Mo ní màá tún máa ṣèṣọ́ òru fún. Tún ṣèṣọ́ òru fún.
Mọ́mí àròlé.
Nǹkan tí mọ̀mí Philip sọ yẹn, nǹkan tí mọ̀mí Philip sọ yẹn, a bá rí ẹ tó sọ pé òun máa yí padà, Ọlọ́run àwọlá ògún tí mò ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, ògún ló máa bẹ́ẹ̀ ni ẹ̀jà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Àṣẹ Èdùmàrè, àṣẹ wà, àṣẹ wà. Àwọn tó láyé ti gbọ́, àwọn tó láyé ti gbà á, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. A ní pé àwọn ọmọ yìí a máa jà kiri nítorí Kàrímọ́.
Àṣẹ.
Mo tún jà títí, mo tún jà ní community nítorí Kàrímọ́, community mi tí mo wà, mo tún jà nítorí Kàrímọ́.
Tó sọ̀rọ̀ ẹ̀ ní tó sọ̀rọ̀ ẹ̀ Bẹ́ẹ̀ ni ẹ bá gbọ́.
Ẹ àní mo jẹ, ẹ máa gbọ́ mi o. Mo lọ jẹun bì kan ni o, mo kúrò níbi iṣẹ́ jẹ́jẹ́ mi, mo bá lọ jẹun bì kan ní kàtí nǹkan kò jìnnà sọ́dọ̀ wa. Wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Kàrímọ́ o, ọmọ òfò ni o, ọmọ ègbé ni, èèyàn kan ló gbé sí TikTok, olórí burúkú ọmọ ẹ̀gbọ́n ohun mi yẹn rèé. Àwọn olórí burúkú kan wà lọ́dọ̀ ẹ̀ náà. Mo ní ẹjọ́ jẹjẹjẹjẹ, èmi náà wà bẹ́ẹ̀, ẹ má pè mí lólórí burúkú o, ẹ má pè mí lólórí burúkú. Kàrímọ́ mo tẹ̀lé, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ bọ́ba. À ń bá bẹ̀rẹ̀ sọ fún mi ní Kàrímọ́ kò sí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀. Gbogbo àwọn kìíní, àwọn pípé wọ́n dẹ̀ follow Kàrímọ́ lọ́jọ́ yẹn. Ọlọ́run, to God we make me. Mo lè sọ pé tó bá jẹ́ pé rọ mo pa, mo lè sọ pé kẹ́nìkan send request sí kó wá sọ nínú wọn, màá pè pé kó wá sọ. Àwọn ènìyàn ọkùnrin ó dẹ̀ follow Kàrímọ́ nítorí kan tí mo sọ pé Kàrímọ́ ò sí bẹ́ẹ̀ o. Mo dẹ̀ bá wọn sọ̀rọ̀, akọ́kọ́ já o, akọ́kọ́ fọ̀rọ̀ yẹn jà létà létà, àṣẹwà káàmù, àṣẹwà sọ̀rọ̀ yẹn ní tùbínùbí. Mo ṣẹ̀wá ṣàlàyé ọ̀rọ̀ Kàrímọ́ fún gbogbo wọn pé à wọ́n ń parọ́ mọ́ Kàrímọ́ ni, wọ́n ṣe gbá, wọ́n ṣà, wọ́n ṣe kòkò ní o. Mo ṣẹ̀wá bá wọn sọ̀rọ̀ ní calm way. Àwọn people yẹn dẹ̀ gbọ́ràn sí mi lẹ́nu nítorí bí mo ṣe rí ní community yẹn náà ṣe gbọ́ràn yẹn sí mi lẹ́nu. Ìwọ Kàrímọ́ wá sọ pé ó kù bí tèmi àwa fẹ́ gbà. Ìwọ Kàrímọ́ wá sọ pé mi tọrọ owó lọ́wọ́, àdàbí tí n bá wọnú díẹ̀ mi tí mo tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ìwọ olórí burúkú ọmọ yìí, àdàbí tó bá jẹ́ pé backup page mi ni mo gbé lọ́jọ́ yẹn tí mo fi lọ sọ́dọ̀ Papariano, mi ò dẹ̀ tí yọ Kàrímọ́ kúrò lórí backup page mi, mo wá já síbẹ̀, mo wá ní pé kí n lọ block ẹ̀. Bí Kàrímọ́ wá sọ pé èmi fẹ́ lọ tọrọ, èmi wá tọrọ owó léyà lọ́wọ́ òun. Ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí Muslim ni mi tọrọ owó léyà? Ṣé wọ́n tẹ̀ ló lówó tó ń ná ni? Àwọn èèyàn ló fún ẹ lówó yẹn. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ní Kàrímọ́, ayé ẹ̀ máa polúkúmuṣu ni pẹ̀lú nǹkan tó sọ yẹn. O ò dẹ̀ tún nírọ́ láàánú mọ́ ní moment tó ti sọ̀rọ̀ yẹn, o ò ní rólóore mọ́ ní moment tó sọ̀rọ̀ yẹn, because àwọn èèyàn ló ṣàánú ẹ̀ náà fún ẹ lówó yẹn. Owó tó ní kó pín fún wa gan, ó kó sọ́wọ́ ní 80-20 ni wọ́n náà ń ṣe, o kówó yẹn sílẹ̀, o lè yẹn. Owó tí Daddy K-Money ní kó fún wa fún birthday wọn, ó máa pàpà fún wa Kàrímọ́, ó máa wà lọ́wọ́ ẹ̀, ó máa kó dáre dání. Yẹmi ẹ Yẹmi osis, owó tó máa fún ẹ kó tó kú, ó máa pín fún wa. Owó òkú, ó dẹ̀ ń bú wúmà yẹn náà, ó ń bú wúmà yẹn ni lẹ́yìn tí wúmà yẹn kú. Ó ná àdàbí tá a bá ṣe dáadáa fún ẹnìkan, wọ́n mo ṣì ìwọ ọmọ rádà, ìwọ ọmọ àbí pàbẹ, ìwọ ọmọ tó tẹ́ pé ọmọdé ìyá bú ẹkún, ọmọdé ìyá bú gbé ni ẹ. Àdàbí tá a bá já fún ẹ, tá a bá ṣe dáadáa fún ẹnìkan.
Ọmọdé ilé dahoro ni Kàrímọ̀. Ọmọdé ilé dahoro.
Ẹ ọmọdé ìyá gan ya wèrè ni, olórí burúkú ọmọ, ìwọ wá ń wá máa sọ̀rọ̀ sáwà.
Ọmọdé ilé dahoro.
Ẹ Wá sọ pé ó wá ní ọ̀rẹ́ ògo Olúwa ló kó wọn lọ, ọ̀rẹ́ ògo Olúwa ló kó wọn lọ, ọ̀rẹ́ àná sọ pé ọ̀rẹ́ ògo Olúwa ló kó wọn lọ, ọ̀rẹ́ ògo Olúwa ló kó wọn lọ. Torí ẹ̀ ló ṣe wà lọ́dọ̀ òun, fẹ́ kó wọn, fẹ́ kó gba àwọn fíwáàsì òun lọ ni kò ní dá
Ó ṣe sọ fún màmá nìyẹn, ó sọ fún màmá.
Ayé ẹ̀ máa ayé ẹ̀ máa bàjẹ́ gírágírágírágírágírágíra ni, kò ní ṣe é tún ṣàmọ́, ó máa fọ́ ni bí ẹyin tí ò ní ṣe kó mọ́.
Kí ló kọ màmá yẹn?
Ó yà pé màmá ó ní màmá ò yà gbé jẹ.
Ó ní kò lè yàn tó lọ́dọ̀ òun ló ti lérò lọ.
Àwọn Àwọn Victor King máa sọ fún màmá pé àti MFM pé àwọn sọ màmá pé màmá ànímọ́kẹ́ àtọ̀lé wò ó máa tẹ̀sẹ̀yìn gan lójú. Aláwọ̀ kan sọ fún mi pé kí ni ìwọ máa fọ́ jàre, wọ́n ti mọ̀ tipẹ́tipẹ́ pé Kàrímọ́ ti fẹ́ wá fún màmá yẹn, pé àwọn kan ti sọ́n group wọn pé ọ̀rẹ́ Ògolúwa wà lórí péèjì ẹ̀, wọn bí dá kò ní jẹ́ kó wá fún màmá lórí péèjì wèrè dídìrín.
Tí ó bá kí ń ṣe pé sísá ọ̀rẹ́ ni, á ti wá fún màmá tipẹ́tipẹ́. Tí ó bá kí ń ṣe sísá ọ̀rẹ́, á ti wá fún màmá tipẹ́, ọmọ kó máa ń jábọ̀ gan.
Yẹ kí nìyẹn ni mo sọ pé ó tó bá bú màmá ayé ẹ̀ máa bàjẹ́ wò ó. Tó wà tó péèjì wọn lọ́jọ́ yẹn mẹ́ à wò ó bọ́lẹ̀ báyẹn tètè bọ́lẹ̀.
Àní kò bú màmá gan, ṣáyé Kàrímọ́ ò ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá.
Tó bá tẹ̀ sí màmá lójú lórí péèjì ẹ̀ wò ó ṣe máa bàjẹ́ ni.
Kò bú màmá gan, ayé ẹ̀ ti bàjẹ́. Ah. In fact, ọmọ yẹn ò náyé kankan o, ọmọ yẹn ò láyé kankan mọ́ o.
Ẹ wá imagine tí irú ẹ̀ bá wá dàgbà, tọ́mọ ẹ̀ bá lọ fẹ́ yàwó àbí ó fẹ́ ọkọ. Àfi bẹ́ẹ̀ o.
Tó bá fẹ́ òyìnbó, ṣe mọ̀ pé ká máa wà. Ṣe mọ̀ pé ká máa wà fẹ́ òyìnbó Ṣe mọ̀.
Kámà yẹn ló máa bí. A máa bí, a máa bí.
Ó máa jẹ kámẹ́.
Ó máa jẹ, kò sí bóyá fẹ́ ṣe, kò sí bóyá mo mọ yẹn.
Imagine kí yẹn jẹ́ ìyá ìyàwó àbí ìyá ọkọ o.
Ẹni yẹn máa ń wò mí. Ẹni yẹn máa ń wò mí, ó máa ń wò mí kó má lọ wá
Mi imagine kó jẹ́ ìyá ìyàwó àbí ìyá ọkọ o.
Sista ọ̀rẹ́, sista ọ̀rẹ́, ah, mo mọ̀ pé kámà wà.
interpret ọ̀rọ̀ yẹn fún mi. Tó bá fẹ́ òyìnbó náà Ká máa wá ọmọ ẹ̀jẹ̀ ká máa. Sísá Zainab mi mọ̀ nǹkan tó ń ṣe kinní mi, mò ń bọ̀.
Òyìnbó yẹn rí, tó bá jẹ́ pé Nigerians tó máa mọ òyìnbó yẹn rí gan, tó máa wá sọ pé òyìnbó yẹn pé ah, tó máa translate gbogbo nǹkan tí Kàrímọ́ ti ṣe fún wọn ní English, ó máa wà.
Wàláì bí mọ̀ bí mọ̀ kò ní sí ọmọ wọn bí mo mọ òyìnbó nǹkan fọ́mọ wọn.
Ó máa wà. Ó máa wà sẹ́, kò sí bí Kàrímọ́ ṣe fẹ́ lọ, kò lè lọ scot free, kò lè lọ scot free sẹ́ lórí ilẹ̀ àlàyé, kò lè lọ.
Ẹ tó bá bá Kàrímọ́ dáná, ó já màgbákò.
Ó máa ta ló fẹ́ràn Kàrímọ́ bá ti sọ pé ah, Kàrímọ́ Ògùn Báyọ̀ ni màmá wọn, àwọn ní girama wọn, ah, eré ètù èṣù ìyàwó Ògùn.
Lọ́jọ́ Friday nílẹ̀ ilẹ̀. Sísá Zainab, mò ń bọ̀. Nǹkan tó ṣe kinní yẹn kàn ń ròlù ni. Ṣé ẹ flag mi ni? Wọ́n ti flag mi. Kí ló dé?
Wọ́n ti flag, ah. Àwọn Kàrímọ́ náà ló flag, àwọn Kàrímọ́ ni olòṣì, àwọn ọmọ òṣì.
Wọ́n ti flag mi. Ẹ má worry. Wọ́n ní unable, why? Mi mọ̀ why. Okay, ó ti wọ́n green padà.
Ẹ lè grant sign up sókè.
Ok, ó yẹ kí n lè gbé wọn sókè sí i. Ó ti wọ́n green. Sazana, bóyá send request padà.
You jam Karima, you jam Àgbákò.
Ẹ mọ̀ nǹkan tí mo lè sọ bẹ́ẹ̀ mà. Because ó ní èèyàn kan mo lọ ṣe meeting kan, mo bá èèyàn kan lọ ṣe nǹkan kan ní Friday. Ẹni ẹ wá sọ fún mi pé à pé kí ni mo pé ọjọ́ kan wà, ọjọ́ Thursday, òun wò mí, pé ó sọ fóun lórí fóònù òun, ẹ mọ̀ pé tó wà lórí contact list mi. Ó ló wá sọ fóun lórí fóònù pé mo wà lórí TikTok. Ó lóun wá dúró, òun wá ṣáà rí pé mo ṣáà nígbà wà tóun òun ò get language yẹn, òun ṣáà rí pé mò ń sọ èdè ìlú wa. Ó ní nǹkan tóun wá ṣe ni pé òun á tọ interpretation kìíní, òun á wo comment èèyàn kan, ẹni yẹn comment yẹn ó long gan. Òun wá wo comment, òun wá rí pé mò ń jà ni. Nígbà tó òun comment yẹn lòun lọ interpret, ó ti yé yín, lòun tẹ kìíní translator sí.
Lẹ́ni àbí Nàìjíríà kò wá gbọ́ Yorùbá.
Tóun fi wá- Òyìnbó sẹ́. Ó lóun wá ṣe ìgbà tó wọ́n wá rí pé ẹni yẹn comment yẹn ló attract òun pé a kí ló téèyàn máa ṣe comment tó long báyìí. Ó lóun wá screenshot comment yẹn, òun wá lọ ń gbé interpretation yẹn, wá lọ ń gbé sórí Google. Lòun wá pé ok, mò ń jà ní nǹkan tá à ń ṣe lórí ibẹ̀. Ó lóun wá dúró, ó lóun ò gbọ́ o, bòun dúró bà tó yá àwọn kan sóyìnbó, so kíní yẹn ń ta sóun létí. Ah, òun ga ọ̀tá ni mo wá ń bá jà.
Mo ti ń bá wọn Yorùbá ṣe padà ni mo ti ń bá wọn tó máa ń sọ language mi tuntun, mo tún bá wọn ṣe padà ní because òun ò mọ why tí mo ṣe ń jà because gbogbo wọn náà lọ́wọ́ à ń bẹ̀.
Ọmọ tí ò ní ìrànlẹ́ bá jà.
Mo ní à mo á explain fún pé ní okay, no wonder, because I was thinking, she started talking to Yorùbá people.
Ọmọ tí ò ní ìran, ọmọ burúkú, ọmọ àdámù, ọmọ aláyébàjẹ́, ọmọ tí ò ní gbogbo tó máa tara ẹ̀ jáde.
Mo wá tí wọ́n á explain fún.
Olórí burúkú ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ akẹ́ni
Ó wá ní, you know I told you not to do this. You know I told you don't do those justice kìnìkan kìnìkan pé because the way you are, you guys always talk about your country, I know there cannot be a justice in that country. So I told you before that I don't get involved, but you didn't listen. Kìnìkan mo ní àbí. Ẹ wò, mo fẹ́ rẹ́rìn pa pé
Ó mọ̀ wá tó wá bá tí mo mú jẹ́. Bọ́lá ń tẹ̀sí máa bá ìgbésí ayé Kàrímọ́ jẹ́ nìyẹn. Ìgbésí ayé Kàrímọ́ ò ní ní ìsinmi. Rédèrèdè bá lè máa ṣe lórí social media. A máa tẹ́ ni ní bó ṣe wà ní kò ní tó ẹgbẹ́, kò ní bá gbà mú bó ṣe wà, kò dẹ̀ ní dàgbà. Lágbára Ọlọ́run. Àti wèrè tó onítọ́lẹ́nu, oníkẹ̀lẹ̀bẹ̀lẹ̀kẹ̀, Olórí burúkú olóṣì, onítọ́lẹ́nu.
Ta ló ti lọ ní tọ́lẹ́nu?
Tó jẹ́ pé ọdọọdún làwọn máa ń làwọn máa ń wá sí online.
Bob TikTok.
Ọdọọdún náà máa ń lẹ mọ́ rí wọn. Láfà náà yẹn tó lórí burúkú ẹ̀yọ
Ẹ ti mọ̀ ni, ẹ ti mọ̀.
Ó tún di ẹ̀mí kẹtù tó rí wọn. Ẹni táyẹ̀ ò dá tẹ́páyẹ̀ ń sun kíkorò ní Dubai tó wà.
Ẹ ṣáà máa wọrí ẹ, mo ti mọ̀, olójú kólókòló.
Ológun. Ó wá sọ wípé ẹ òun kọ́lé fún ìyá àwọn olórí burúkú.
Déolú Déolú.
Ilé tẹ olóòórùn ọmọ òfàlábíyá rọrùn.
Iṣẹ́ yẹn èèyàn tèmi yé mi ni èmi máa dárúkọ ẹ̀, kò sí ọ̀kan tó lè ṣe fẹ́ mi. Èèyàn tèmi yé mi. Tó lóun máa ṣiṣẹ́, ó máa padà lọ ṣiṣẹ́ ní kò sí bóyá máa ṣe tí ò ní ṣiṣẹ́.
Oníkẹlẹ̀ bí mi ò fẹ́ fún ní relevant mọ́mí fílì mi ò fẹ́ fún ní mọ́mí fílì mi ò fẹ́ fún relevant, mi ò fẹ́ fún relevant, no, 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 kìí ṣe onídọ̀tí ni. Ṣó ti yé yín? Onídọ̀tí lọmọ yẹn, mi ò lè fún un. No, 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 onídọ̀tí ni, onídọ̀tí ni. Onídọ̀tí lọmọ yẹn, mi ì fẹ́ fún relevant.
Sazano ò ní fún ẹnìyẹn.
Orúkọ
Ẹ mọ̀ pé ọmọ ìlú kan náà ni wọ́n. Ẹ mọ̀ ẹ yẹ kẹ́ tí mo Sazano bù lé ní pé ọmọ Sazano bò kí n ta sáwọn ọmọ Ìbàdàn ẹgbẹ́ wọn, ó ti yé yín.
orúkọ ẹ̀ sí nínú Orúkọ ẹ̀ sínú map, orúkọ ẹ̀ sínú map, orúkọ síbẹ̀.
Àwọn ọmọ Ìbàdàn ẹgbẹ́ wọn jọ máa ń fún wọn máa ń gbójú. Àwọn kó bá ti jẹ́ wọn.
Ṣó ti yé? So bí màá ṣe máa fóun jẹ nìyẹn, torí ó mọ̀ pé ọmọ yẹn, ó sọ yí pé ó block ìyá, ó sọ yí pé òun block ìyá ọ̀rọ̀bọ̀. Ìwọ kọ́ ló block ìyá ọ̀rọ̀bọ̀, ìyá ọ̀rọ̀bọ̀ ló block ẹ̀. Àìmọye ìgbà tó máa ń dí ẹmu ìyá ọ̀rọ̀bọ̀ tó máa ní pé ẹ kàn jọ kọ́ bọ̀ control Kàrímọ̀. No, ìyá ọ̀rọ̀bọ̀ yìí ṣe tó máa ń pèèyàn lọ, tó máa ń pèèyàn bọ̀, kó lè mọ̀.
Olóhùn ló ń block àbọ̀lọ́ pé òun ló ń block èmi dìdìrín, èmi ni mo block ẹ̀ dànù.
Àwọn tó wà lọ́dọ̀ Kàrímọ́ àti backup page, mo ti ṣá wọn sí gálò tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, mo ti ṣá wọn dànù. Lórí burúkú ni wọn. Zainab egbò tí wọn bá ní kí wọn máa sọ̀rọ̀ Kàrímọ́, èèyàn ò ní sùn títí tílẹ̀ máa fi mọ́, tílẹ̀ máa fi ṣú lọ́la.
Fearless ò sọ̀rọ̀ ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ tí Fearless ò sọ̀rọ̀?
Lórí burúkú Oníṣọ́mọ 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 bóyá wọn wà bí tó ti ń ṣiṣẹ́.
Ọ̀rẹ́ ṣé tap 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 mo ṣe ń tap.
Ó ń tap, ó ń tap.
Ó ń tap.
Ok, ẹ ṣe.
Tọ̀dọ̀ yín tap, tọ̀dọ̀ mi ní tap tap tap, tọ̀dọ̀ mi mọ̀ kan tó ṣe jáde lórí ẹ̀.
Sísá rẹ̀, nǹkan tí mo notice ni pé tí kinní yẹn bá ti ṣiṣẹ́ for a while lórí gadget kan, kò kí ó máa ń freeze.
Ẹ máa sọ pé tòun ò tap mọ́.
Ẹ bú mi kẹ́. Ẹ bú mi kẹ́.
Ẹ máa ń lówó tap.
Ẹ
Ẹ bú mi kẹ́ gba.
Ó fẹ́ kí n máa lọ ra gadget àbí? Mi ò ṣe owó sí o. Ó mọ̀ lọ́jọ́ kí n máa lọ ra gadget.
Wọn ò bú yín, mo ní bóyá ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́.
Mo máa rà tap tap tap.
Ẹ tó bá lọ dájà lẹ́yìn torí àǹtí Àdùnní wo tí ẹ bá Àdùnní àdùn ẹ gbàjáre, ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún un.
Àtọ́bà kọjá orí ọ̀pọ̀ ènìyàn.
Ẹ Kábírù.
Máa kọjá lọ lára mi ò láyà o.
I muted my mic.
Ẹ Kábírù.
Oreo,
Màá ṣe yín léṣe, irú orin wo nìyẹn?
Oreo, they want to play with you, go. Oreo, go.
Pàtó bá kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn.
Lára mi o, láìyá o,
Máa kọjá lọ lára mi ò láyà o.
Ṣé ẹ gbọ́?
Láìyá o.
Ẹ wo.
Ìsà Zainab, ẹ tálẹ̀ ń bá rojọ́.
Wọ́n gbé wá fún mi mo dẹ̀
No, she can't say bye.
À ń kọrin ni, ṣé ká má kọrin?
Àbí òyà mi, à ń kọrin ni. Orin tó gbé wá fún mi nìyẹn, mo dẹ̀ kọ́.
Gbà tó bá kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn, Jésù máa kọjá lọ
Bẹ́ẹ̀ ni o.
Kọjá lára mi o, láyìíyá o.
lára
Ó tọ́ ni jàre.
Ẹdúná lórí
Anyway, ẹ rí ọ̀rọ̀
ṣebí
Alábọ̀bùn báyọ̀ sọ̀rọ̀ sọ mo ti mute wọn.
Ọ̀rọ̀ kí wọ́n porúkọ ẹ̀ yẹn, ọmọ ẹ ṣé tí Gòbòdì International àbí kí la orúkọ wo la fẹ́ fóun ná? Ẹ ó lórúkọ kan tá a pè lẹ́ẹ̀kan. Ooo, mo tún ti gbàgbé.
Ìka bọ̀dí àdókù wèrè.
Tíkábọ̀dì ọmọ ó lórúkọ kan tá a fi síwájú before Tíkábọ̀dì yẹn gé.
Òbò ajá.
Àdókù wèrè.
Òbò ajá ẹ àdókùwèrè. Ẹ máa wò wọ́n. Ẹ rí pé ọ̀rọ̀ wọn ò ta. Ẹ rí pé gbogbo platform orí tí wọ́n rò, torí wọ́n rí pé kò àwọn èèyàn gidi tó wà ń bẹ̀. Àwọn èèyàn gidi a ti ṣe kí ni, a ti move, we move. So àwọn tó kù ń bẹ̀ rálẹ̀rálẹ̀ ìdọ̀tí ni wọ́n, àwọn ìdọ̀tí àánú, àwọn bíi àdókù ajá.
Àwọn pàǹtí ẹ̀wà.
Àwọn ìsàlẹ̀ ìjíjóná.
Pàǹtí ẹ̀wà.
Àwọn gbẹ̀ẹ́gbẹ̀ pàǹtí ẹ̀wà.
Àwọn ìjíjóná ìsàlẹ̀ ráìsì.
Àwọn ìdín, àwọn wọ́lọ́wọ́lọ́.
Àwọn kòkò làkísà.
Àwọn ìṣíkọrí.
Àwọn ìṣíkọ́lé, àwọn kòbólà kísà.
Àwọn ìdọ̀tí àánú.
Àwọn ọ̀dọ́ ẹgẹ́ẹ̀tì, àwọn ìdọ̀tí àánú ló kù bẹ́ẹ̀ yẹn. So àwọn Àwọn sunkún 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 gbowó international.
Wọ̀bọ̀wọ̀bọ̀.
Kàrímọ́ dẹ̀ bú sẹ́kún, ó dẹ̀ káwọ́ méjèèjì, ó dẹ̀ wà mọ́rí. Ó kígbe tó.
Kò believe palẹ̀ kó lọ́dọ̀ òun ni. New me.
Ẹ́ ó kígbe tó, ó káwọ́ mọ́rí.
Kò believe ni. Ayé ìjápa kúrò lọ́dọ̀ òun.
Ó kígbe tó.
Ó lẹ́yìn ó lẹ́yìn original 360.
Olúwa o.
Ẹ má pa mí o.
Ẹ má pa mí, ẹ má jẹ́ kẹ́lò mi ṣe ìyá àwọn ọmọ mi o.
Ìtàláwa 360.
Ẹ má jẹ́ kọ́kọ́ mi lọ́fẹ̀ẹ́ lómi. Olùsọ ọmọ torí oko wáyé. Ẹ má jẹ́ kọ́kọ́ mi lọ́fẹ̀ẹ́ lómi. Mo kàn wọ́n báyìí pé kí ló ń ṣe ọmọbìnrin tó fẹ́ kú báyìí.
Ọ̀n drama queen ní gẹ̀yìn àti ó gbá ọwọ́ méjèèjì mọ́rí ni, ó ṣe àgbákò lọ́jọ́ yẹn o. Ó jàm àgbákò gidi ni.
Ó jí ṣé àdè wá ṣe kọ̀kọ̀ ṣá ṣe kọ́kọ́ jọ yẹn ṣá.
Àṣeyàn kan.
A ṣe kọ́kọ́ akọ tí fún jẹ́ èdè before ni.
Wàhálà àṣeyàn.
Bọ́ nǹkan tá a fi fún jẹ́ kò ń ṣe pé bóyá à ń sọ̀rọ̀ báyìí, à ń ṣe gbogbo ẹ̀ lẹ́fẹ̀lẹ́fẹ̀.
Kò believe.
Ẹ̀fẹ̀ yẹn wá wọ̀ lára. Àwọn wèrè tó dẹ̀ wà ń bẹ, àwọn sọ̀ ń gbé tọ́ tó kójọ àwọn ọmọ.
Sísá Àdùnní, ẹ mọ̀ pé ó wẹ̀ yẹn wò, ó rí i pé ẹ̀yìn òun ti fẹ́.
Kò dẹ́ pa ṣe mítìn pàfẹ́ kúrò lọ́dọ̀ Kàrímọ́ o. But Ọlọ́run kàn mú Kàrímọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Kí n sọ ohun tó palẹ́kún lọ́jọ́ yẹn mà. Ọjọ́ yẹn ni olórí
Ẹ wá o, ẹni tó bá
Bẹ́ẹ̀ni.
wa Bàbá Gold wá.
fẹ́ Telegram, ẹ meet up with that go tí mo gbé sílẹ̀ yẹn, ẹ meet up kẹ́ wá gba Telegram.
Bàbá Gold wá. So gbogbo sọ́ọ̀bù tí Bàbá Gold yẹn ń
Nǹkan sọmọbìnrin yìí ni.
Telegram ti wà ń ta o.
Ẹ̀yin bẹ́ẹ̀ ń tiyín ni góò sọnù olè ń wá kiri.
torí torí gbogbo sọ́ọ̀bù
Bàbá bí kò sọnù náà dẹ̀ ni.
olórin tó wá lọ́jọ́ yẹn, gbogbo sọ́ọ̀bù, because ó ń sọ fún wọn ní ọ̀dọ̀ ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ mínítì sí o, kọ́ ṣáà máa wòran kẹ́nìbọ̀dì má sọ̀rọ̀.
Mo sọ ṣe new me.
Àǹtí Àdùnní dẹ̀ ló dá wàhálà olórin yẹn lẹ̀.
Mo sọ nǹkan kan lánàá. Mo ní gbogbo ẹ mọ bí bọ́dà
Àǹtí Àdùnní àwọn
Ní ìdè ẹ wo ẹ jẹ́ má
láti ṣe gba olórin
ọ̀tọ̀ lẹni tí mo ní
ẹ lọ́yà Kàbírù
ọ̀ gba
pé Àdùnní bẹ́ẹ̀ mi gbé
lọ́yà
olórin yẹn bó ṣe
wá.
Kàbírù ẹ
lo olórin yẹn ni.
Ọ̀tọ̀ lẹni tí
ó lọ ẹ mo fọlọ́
Tó bá jẹ́ pé òun
àǹtí Àdùnní lọ gbé wá.
mo fọlọ́ bẹ̀ yín.
kò ní lóró èèyàn bẹ́ẹ̀ yẹn, ó máa ní alábọ̀dé ni.
Ẹ jẹ́ kí n dáhùn question yẹn lọ́yà Kàbírù. Ẹ jẹ́ ń dá àǹtí ọ̀rẹ́ lóhùn. Àǹtí ọ̀rẹ́, èmi Àdùnní ẹ ó jọ ẹ ṣàjẹ́ kémi sọ nǹkan kan fún yín.
Ọlọ́run ti ní Kàrímọ́ máa jẹgba lọ́jọ́ yẹn ni Ọlọ́run.
Èmi Àdùnní Àdè ẹni èmi Àdùnní Àdè arìnlẹ́gbẹ́lẹ́gbẹ́ bí ẹni tẹ́gbẹ̀ẹ́dún ẹgbẹ́ òdùn ló lò ṣèyàn ni mo fẹ́ kí wọ́n máa battalion ẹ ìyá sùúrùtù nítorí mi kàn fẹ́ fa wàhálà, ọmọ kan rọra ń lọ mi jẹ́jẹ́.
Ẹ yé
Ah, ẹ gbàgbé o, ohun tó dé lónìí kan wá mọ̀ wà àbáyé wọn fẹ́ bàjẹ́ tí bá ṣọ́nà sẹ́ni tì.
ọwọ́ fẹ́ làbà.
Èmi mo máa ń gẹṣin lọ́dún èèyàn mọ́lé ni wọ́n wá ń gùn wá domi mọ́lé. Wọ́n ń gẹṣin lọ́dún yàrá jẹ́ anybody mọ́lé.
Wàhálà ajé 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 confam na confam that one.
Tí mo parọ́ ni?